Pé ọjọ́ báyìí láyé máa dá, ọjọ́ báyìí láyé máa parẹ́. Òun ló fi já sí wípé nínú ọdún yìí, gbogbo àwa tá a wà ń bí lọ́dọ̀ Alhaji wa Muhammad Lukman Yomi Fabiyi, ìmọ́lẹ̀ àgbáyé gbogbo òṣèré orí ìtàgé, ẹ bá ń gbọ́ náà bá tóbi. Mo rí pé tí ìgbọ́ yẹn náà ti wà ń bẹ báyìí. Àwa fi kí Ọlọ́run àti Ànábì wa Muhammad. Àwa kí àwọn àfáà tó kọ́ wa tá a fi dà báyìí, táwọn náà fi dẹni tí wọ́n ń pè yí pé wá dá sọ́rọ̀. Àwọn àfáà wa látọ̀rẹ́ àwọn bàbá wa Falila Sheikh Ibudin Ayénirọ́mọ, ọlọ́mọṣàbà lọ́rẹ̀ mi bàbá Falila Sheikh Daud Abdulmajid Alfanla, ọlọ́mọṣàbà lọ́rẹ̀ mi bàbá wa Abẹ́yìndásọ̀láti Nakibila Ashirafi, ọlọ́mọṣàbà lọ́rẹ̀ mi bàbá, ọlọ́mọṣàwọlá bẹ́ẹ̀ bàbá wa Falila Sheikh Habibullah Adam Abdullah Alilori, ọlọ́ba ṣàlékún àlàáfíà fún bàbá, wàlá ilá ilàlá. Ó fi wá kárí gbogbo àwọn bàbá tí wọ́n tẹ Islam dó. Tábàwò bàbá wa Sheikh Adam, káwò bàbá wa Sheikh Kamalidin, káwò bàbá wa Yusuf Alagbaji, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí èèyàn ò gbọ́dọ̀ gbàgbé wọn tàbí kí wọ́n máa embarrass wọn tàbí kí wọ́n máa insult wọn yìí pé àwọn wo nù, wọ́n ti kọjá bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ kí ilẹ̀ rọ̀ ká máa dàgbádá, tọ́pẹ́ ta ló ń dàgbádá, tájù ń dàgbádá, ẹni tó jẹ́ kí ilẹ̀ rọ̀ ló ń jẹ́ ká máa dàgbádá.
Inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun.
Tí wọ́n bá ń dàgbádá lẹ́ni tó rí pọ̀ dàgbádá, ó wá wo ẹni tó ní tó ń jẹ́ kó máa dàgbádá, ó wá fi ṣe ẹ̀yẹ.
Inna awliya Allah.
Nígbà tó ń dàgbádá tó wá ń pè é pé ta ni ẹ́, wọ́n náà sọ pé mi ni, ó wá ti gbàgbé ẹni tó ń jẹ́ kó máa dàgbádá ni. Ẹni tó ń jẹ́ kó máa dágbádá ni èèyàn gbọ́dọ̀ máa tọrọ àdúrà fún gbogbo ìgbà.
La khawfun alayhim wala hum yahzanun.
Irú àwọn báyìí látòrí bàbá ṣe Dáúdà Abdulmajid Alfanla, ẹ bá mi sọ pé adamallahu ayatahu. Àwọn bàbá yìí ọlọ́njẹ́ mi wọ́n gùn fún wa. Ẹ wo bàbá dáhùn yìí, olùbẹ̀rù Ọlọ́run ni. Òun la fẹ́ fi wé ànábì Ọlọ́run ọba kan tí ó wà láàrin wa bíi tẹ́yìn náà ò dá mọ̀ pé ó nẹ́ni tí Ọlọ́run bá máa ń jogún nǹkan yẹn fún. Ẹ̀bùn tọ́lọ́run fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ o. Má sọ pé nítorí pé lágbájá ṣe báyìí, rárá. A tún wá kí àwọn ìmọ́lẹ̀ gbogbo òṣèré orí ìtàgé Alhaj Muhammad Lukman Yomi Fabiyi, ẹ bá mi sọ pé Allahu Akbar. Wàláì, orúkọ tí Ọlọ́run bá ṣe bàbá yìí tó fi ń jẹ́ Lukman, Ọlọ́run dìdí gbé kalẹ̀ fún wọn ni, nítorí pé wọ́n mú orúkọ yìí látara ànábì Ọlọ́run tó ń jẹ́ ànábì Lukman. Kò sí àyè máa kọ́ summarize ìgbọ̀n etí ànábì Lukman tọ́lọ́ ń gbé. Akáyè wà wípé yóò tẹ́lẹ̀ ikmọ́ta wọn yọ ṣáà.
Wa ma yu'tal hikma.
Ọlọ́run fún lọ́gbọ́n bó ṣe máa ṣe ní. A sì máa wo nǹkan tó ń lọ nínú ọkàn gbogbo ẹni tó wà ń bẹ̀. Ìwọ tó kàn ẹ́ da, ìwọ tó kàn ẹ́ burú, ìwọ tó ń ṣàdúrà, ìwọ tó ò ṣe, a máa wo inú ọkàn yín pé àṣẹ lè rí tiẹ̀ ó rí ta rẹ̀ rò báyìí. Ọlọ́run bùn lẹ́bùn. Wàá máa yóò talẹ̀ ikma.
Faqad utiya khairan kathira.
Ẹni tọ́lọ́run bá ti wá gún ní nǹkan yìí pé eléyìí olóye ni, èèyàn ni, ibi tọ́rọ̀ bá bẹ̀rẹ̀ ó mọ̀, ibi tó máa já sí ó mọ̀, oore ńlá lọ́lọ́run tó kù fún. Òun ni Alhaji wa Muhammad Lukman Yomi Fabiyi, ìmọ́lẹ̀ òṣèré gbogbo orí ìtàgé, ọlọ́jẹ́mi ẹ̀kọ́ fún wa. Mi ò gbọ́ kí àtẹ̀wọ́n ti lọ dáadáa. Obìnrin kò pàtẹ́wọ́. Náà a tún wá fi ń kí àwọn ọ̀gá wọn, nítorí tá a bá wo ìjókòó yìí, tá a jókòó yìí, ìjókòó ọ̀gá ẹ̀ ni. A máa sọ̀tàn díẹ̀ lórí ẹ̀. Látòrí Alhaj Muhammad Nurdin Omidina, Ọlọ́run ṣàbàwá kẹ́ wọn. Àwọn ni Ọmọ tí ó gbẹ̀yìn tẹ́yìn ṣe nínú ẹni tó ń já sí wípé ó kọ léré, ó wá ń tọ́jú ẹ̀, ó ṣàdúrà fún lẹ́nìí. Ọlọ́mọṣàbà kẹ́ wọn. Bẹ́ẹ̀ bákan náà, àwọn tí mo tún rí fọ́tò wọn tó jẹ́ pé wọ́n ti wà ní òkè, òun ni bàbá Yínká Quadri, àbí ọlọ́mọṣàbà yọ́nú sí wọn, ọlọ́njẹ́mi wọ́gùn fún wa. Bẹ́ẹ̀ bákan náà, Alhaj Yínká Táíwò Hassan Ògògó, ọlọ́njẹ́mi wọ́gùn fún wa. Bẹ́ẹ̀ bákan náà, Alhaji wa Jídé Kòsọ́kọ́, ọlọ́mọṣàjẹkára wọn náà pẹ́ kárí gbogbo àwọn ọ̀gá tó jásí pé wọ́n ti wà lókè nínú orí ìtàgé yìí tó fi dórí Alhaj Muhammad Lukman Yomi Fabiyi, ọlọ́mọ ẹ̀kọ́ jábọ́ láéláé. Wala ilaha illallah, wala kun fayakun, wala la hawla wala quwwata. Gẹ́gẹ́ bí nǹkan tá a máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́, a wá ṣe fìdáù fún Alhaji wa Nurudeen. Kí ni ìdánilẹ́kọ̀ọ́? Òun ni pé man amila sọ́ọ̀lẹ̀ àfàlẹ̀ nafsi, gbogbo wọn tó bá ń ṣe dáadáa, òun ṣe fẹ́mi ara ẹni o. Dáadáa tí Omídínà ṣe lánàá, òun ló ń gbẹ̀sùn ẹ nígbà tó lọ yìí. Alhaji wa Muhammad Lukman Yomi Fabiyi, wọ́n sọ̀rọ̀ kan jọ́ta wá ṣe àdúrà, wọ́n pé nínú ọmọ tí Omídínà tó já sí wípé kò lè gbàgbé láéláé, wọ́n pa àwọn jẹ́ kan bẹ̀. Kì í ṣe bàbá ẹ̀ o, ọ̀gá ẹ̀ ni o. Ṣùgbọ́n èyí tí wọ́n wá ṣe yìí, Ọlọ́run fi wá sí ọ̀nà Al-Qur'an wípé kẹ́ má yé ṣe. Kí lọ́lọ́run tó wá ń wí bẹ́ẹ̀ nítorí àsìkò ni.
Bismillahir Rahmanir Rahim. Man jaa bil hasanati falahu khairu minha.
Ṣẹ́rí Ọlọ́run máa ń sọ fún wa pé ìwọ tó o bá ń gbìyànjú dáadáa.
Man jaa bil hasana.
Tó o bá ń ṣe dáadáa, múra sí dáadáa yẹn. Bọ́gẹ̀ ò bá rí ẹ, ọ̀gá ẹ ń wú ẹ. Bó o bá rò pé ọ̀gá ò rí ẹ, ó mọ ibi tó gbé kù sí, ó mọ nǹkan tó lè ṣe. Ìwọ tó wá já sí wípé ọ̀gá pè ẹ́ lọ́wọ́ kan, ó jẹ́ ọ̀gá lọ́wọ́ kan, gẹ́gẹ́ bí Alhaji Muhammad Lukman tí Omídínà bá pè é pé ibo ló wà, máa bọ̀ bí, tó sì máa sẹ́yìn, ó ṣe bí nǹkan tóun ṣe yẹn òun ṣe é gbé, kò mọ̀ pé òun ṣe é pamọ́ ni. Àṣepamọ́ ló dẹ̀ wà fọmọ ẹ̀dá ádámọ̀, àṣegbé kan kò sí.
Ma jaa bil hasana falahu khairu minha.
Ẹlẹ́mìí máa wọ wípé kí lọ́jà wá pé wà fún un lórí pé à ṣèbí yàrá Omídínà ti lọ. Rárá, ó tún fi tajà rẹ fún ara ẹ̀ wípé ẹni tó fún un lóúnjẹ tó jẹ́ kọ́yé mọ̀ nǹkan òun rí wọn báyìí, Ọlọ́run ọba wọlé abẹ́ kó bá mi kẹ́. Ọlọ́run wa máa kẹ́. Ọlọ́run sọ pé bó ń ṣe ń tara lọ́run, Omídínà máa sọ pé Ọlọ́run má jẹ́ kí Lukman má yẹ kó parẹ́ o. Ó ń ṣe dáadáa lẹ̀ fún rẹ̀ ni. Ọ̀rọ̀kan ló sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni. Kí ló tún wí?
Wa hum min faza'in yawma'idhin aminuna.
Nítorí pé ìgbàgbọ́ òun ni nǹkan tẹ̀dá gbọ́dọ̀ ní láyé. Ìwọ tó bá ń ṣe dáadáa, múra sí dáadáa o, múra sí dáadáa o. Náà.
Wa hum min faza'in yawma'idhin aminuna.
Náà.
Wa man jaa bis-sayyi'ati fakubat wujuhum fin nari.
Ìwọ tó wá já sí wípé ẹ̀tẹ́ ọ̀gẹ́ ló fẹ́ máa wá káàkiri, bọ́gẹ̀ ṣe fẹ́ ṣubú ló ń wá. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run pé tó bá yá láì tí ì kú ẹ̀, àwa kọjú ẹ sí iná. Wọ́n wá sọ pé ṣé iná pọ̀ lọ́wọ́ Ọlọ́run, iná tó ń jóyàn tẹ́lẹ̀ òde ní rí. Iná sì máa jóyàn ẹ̀jẹ̀ òde ní rí. Wọ́n á pé kí ló ń ṣe? Ẹ bá mi paná yẹn. Iná tí ò ṣe pa ni, nítorí pé wọ́n dẹ̀ ti fọwọ́ ẹ̀ fa iná. Nígbà tó gẹ ẹdun ẹṣẹ tàbọ̀gá ní kó ṣe nǹkan, ó wá mú nǹkan ọ̀gá, ó wá dà á pọ̀ mọ́ tiẹ̀. Ọ̀gá ń pẹ́ta lóhun kíní yẹn, o ò lè sọ pé ẹ̀sà èmi ni, o ò dẹ̀ lè jẹ́wọ́. Ó wá ń fìyà jẹni tí kò ṣẹ̀. Ọlọ́run sọ pé èmi ọlọ́ba máa padà yí ojú ẹ síbi tó já sí pé òní rà ní ọlọ́ba mọ́. Kí ló fà á tọ́lọ́run fi ń gbàdúrà Alhaji Muhammad Lukman Fabiyi? Nítorí pé kò ṣàbòsí sí ọ̀gẹ́.
Wo yẹ ogun tọ́lá wọn bá sọ pé kó jáde lórí ìgbésí ayé Alhaji Muhammad Yomi Fabiyi. Ẹ jẹ́ ká wo bó ṣe ń tẹ̀ lọ, ó sáré sọ̀tún, ó sáré sósì, ṣùgbọ́n látara yìí pé ó náà ti tọ́ pẹ̀lẹ́ anybody, Ọlọ́run sì gbé jáde nínú ewu yẹn, nítorí wípé ó ń ṣe dáadáa sí ọ̀gẹ́ ẹ̀, ó dẹ̀ ń ṣe dáadáa sí òbí ẹ̀, ó ṣe ń ṣe dáadáa fún ẹni tó kó jọ. Ẹ wo nǹkan tó gbẹ̀mí sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ni. Ṣé ní ẹ̀rẹ́ dé tán nísìn tó sọ pé nìkan bá ṣe kíni kan kó sọ pé ṣé ẹ̀mẹ́ńdẹ́ sọ̀rọ̀ ẹ̀? Gbogbo nǹkan tẹ̀dá bá ṣe, má ṣe pé ó ṣe gbé o, àṣepamọ́ ni o. Ká wá lọ lórí àwọn nǹkan mẹ́wàá mẹ́wàá la máa dúró, ó dà pé 15 ni á wà dúró lórí mẹ́wàá. Nǹkan tí èèyàn fi ń ráàánú, táànú Ọlọ́run bá fi ń tó sí èèyàn, tí Alhaji Muhammad Lukman Yomi Fabiyi tó ṣe, tọ́lọ́run bá sì ń sọ pé òun máa máa gbàdúrà rẹ̀ láti ní láti ìgbà tó ti dáyé títí tó máa fi dókítà àlùkìyámà.
Awwalu birrul walidaini.
Alákọ̀ọ́kọ́ mẹ́, gbogbo owó tó já sí wípé òbí ẹ̀ òun tọ́jú ẹ̀, bàbá ló jẹ́ Kẹ́mi mọ Yọ̀mí. Ìwọ tó wá ń tọ́jú ẹ̀, ẹ wò gbà tí ìyá wà, ìwọ tó bá tí ì dé ọ̀dọ̀ ìmọ́lẹ̀ nígbà náà, ìwọ tó wá ti débẹ̀, Yọ̀mí ò fi òbí ẹ̀ ṣeré ńjọ kan tó lọ sí Amẹ́ríkà, kó lọ sí London, tó bá sọ pé nǹkan báyìí tí màmá bá pè báyìí, ọwọ́ kan bá ti náà ẹlẹ́bàá ṣe kan fún màmí. Inú nǹkan tọ́lọ́ ọba sì fẹ́ ni wípé ìwọ ọmọ tó o bá ń tọ́jú òbí ẹ, ò ní jìyà láyé, ò lè ní jìyà láyé kìámà. Ọmọ tó bá jásí pé ó ń yájú sí bàbá, ó ń yájú sí ìyá, ó wá pé òun náwó, òun ò lè tọ́jú ìyá, ò lè tọ́jú bàbá, irú ọmọ náà ó máa padà parun ni. Kó sì bó ṣe náwó náà tó láyé nítorí àsìkò.
Asani aliwudu.
Ẹlẹ́ẹ̀kejì, ìwọ tó bá jẹ́ mùsùlùmí, máa gbìyànjú máa ṣàlùwàlá lóòrèkóòrè. Tó bá ń ṣàlùwàlá lóòrèkóòrè, Ọlọ́run sọ pé màá máa tan ìmọ́lẹ̀ sí gbèsè ayé ẹ̀. Níjọ́ tí Alhaji Muhammad ẹ rí pé mo fara jì sí ẹ gbọ́, ìwọ tó bá fẹ́ kó lọ sí Mẹ́kà lọ́dún yìí, bá mi ṣe pé Allahu Akbar. Obìnrin kan kò ní ṣe, bá mi ṣe Allahu Akbar, nítorí pé wọ́n gbọ́dọ̀ lọ sí Mẹ́kà lọ́dún yìí, kálájì kún. Níjọ́ táwọn pẹ̀lú bàbá Súwé tí wọ́n wá sí mọ́ṣáláṣí tá à ń ṣe àdúrà kan, abáṣàlùwàlá, abáyẹnáfílà, ẹ lọ bèèrè dáadáa àwọn afá wa ń bí, tọ́ba wa ń bí, abáṣe Suratul Káfí, ẹ wo iye dúró tá a máa fi dúró sí kíláà káfí, wákàtí kan mà ní tá a fi dúró, tá a fi yànnàfílà pẹ̀lú gbogbo àwọn tó dúró. Mo wá wo òye àwọn méjì kan ní sásẹ́yìn, wọ́n máa ṣe oníkan tó ní kálukú bá ṣe ń gọ́ ló máa gbà. Suratul Káfí ni òun la fi yan náfìlà méjèèjì. Bàbá Sùwé Méjìnà yìí ó sì dúró, bẹ́ẹ̀ ni mò ń wo gbogbo ṣe sí wọn. Wọ́n sì ṣe nọ́fìlà náà, nọ́fìlà yẹn sì wá pé mi ò sì bẹ̀rẹ̀, mi ò bẹ̀rẹ̀ kọ́bọ̀. Wọ́n wá bí kìlà fà fà, kìlà fà fà, kìlà. Wọ́n tún dàtà para bẹ́ẹ̀ bá ṣe máa ń dàpara yẹn, kìlà fà fà, bàbá Sùwé ẹgbẹ́ báwo fún ma, báwo fún àfà mi lówó bàbá. Wọ́n tún dàpara jọ lọ, ọlọ́mọṣàbà kẹ́ wọn. Alihudu, ẹ jẹ́ ká máa ṣàlùwàlá. Àlùwàlá máa ń jẹ́ kí ìmọ́lẹ̀ máa dí ara, kí ẹ máa dẹni rere lọ́dọ̀ àwọn ẹni rere náà.
Asalisa salatu.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ tọ́lọ́run sọ pé èèyàn fi ń dẹni ire lọ́dẹ̀ mi Ọlọ́run, òun ní pé ìwọ tó bá jẹ́ mùsùlùmí, máa gbìyànjú kó máa kírun. Bàbá Suwe olùkírun ni o, olùkírun tó jásí pé làákàyè rẹ̀, ọgbọ́n rẹ̀, ìmọ̀ rẹ̀, ó fi ń ṣe tọ́lọ́run, kò ṣe nǹkan míì lẹ́yìn tọ́lọ́run ọba. Ẹ jẹ́ ká wo irú àdánwò tó dé yìí, kì í ṣe bí kíní irú ẹni, irú àdánwò ni òun lọ́lọ́run mú bá àwọn ẹni Ọlọ́run, ló fi sọ wípé àdúnìyẹ síjìnnì lè mú mi, wípé ilé ayé ta wà yó ẹ̀wọ̀n ní fún gbogbo mùsùlùmí. Wájà náà tẹ̀lé káfí, ẹni tí ò mọ Ọlọ́run yóò máa jẹ́ àjẹ́ níbẹ̀ náà.
Arọ́bí zakara Allahu ta'ala.
Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ òun ní pé ẹ jẹ́ kí gbọ́ ẹ wo, ẹ má bínú pa tó ń darí ẹ̀ sọ́dọ̀ ìmọ́lẹ̀. Gbogbo ọ̀rọ̀ rẹ̀, gbogbo ọ̀rọ̀ rẹ̀, gbogbo òṣè rẹ̀, ó fi rántí Ọlọ́run ni.
Mo wọnú kíní ọkàn tó ń ṣe, àwọn náà bá ń preach the man say wọ́n pé ọ̀gá mi ti wá ti di ẹ bá gbọ́dọ̀ ọba tóbi. Wallahi làákàyè ni wọ́n pẹ́ ẹni tó ànábì Ọlọ́run tọ́lọ́run sọ kó jọ lójọ, ó sì jọ, ó dẹ̀ pọ̀. Ànábì Lukman alayhi salatu wa salam, ó ní làákàyè, ó sì jọ, ó sì pọ̀. Kì í ṣe pé àfi ń sọ tẹnu nínú gbogbo lórí ìtàgé tó ń bẹ bí nínú Nàìjíríà ilé ni wọ́n lè yọ ti Yẹ̀mí Fábíyì kúrò mẹ́, wọ́n lè yọ nítorí pé nǹkan tó ń gbèsè nínú òṣèré pọ̀. Káwá wò yí pé ẹ kíní kan ẹ bá tún gbọ́ lọ́wọ́ bá tóbi sí i, ọ̀rọ̀ ní wọlé láéláé. Kí ló tún rí bẹ́ẹ̀?
الأمر بالمعروف والنهي عن المنكر.
Ẹ jọ, ẹ tún gbọ́ ìtàn tí wọ́n sọ. Ọmọ kan aṣàdúrà fún ọmọ kan bí ọ̀gá wa sọ pé ọ̀gá wa ń ṣàlàyé mọ́pọ̀gá mọ́pẹ́ ọmọdé yìí kò sádùá kankan tèmi lè ṣe fún ẹ. O ti ṣe nǹkan tó ò ní gbàgbé lẹ̀ fọ́gẹ́ ẹ̀ tọ́lọ́wọ́n bá ṣe mọ́ pé màmá tó bá fẹ́ mi ṣèrègùn sọ pé njọ́ tí ọ̀gá mi ní ìṣòro tó máa gbé gbogbo ilé ayé mi tí mo gbé e fún un, tó wá jásí pé ọ̀gá mi wá fi ṣe dáadáa sí mi yẹn, Ọlọ́run wọlé àṣòro tí ọ̀gá mi rí tí wọ́n fi ràn ọ̀dá mi lọ́wọ́, Ọlọ́run yọ mí kò nu ṣòro, Ọlọ́run yọ kò nu ṣòro tó pọ́ lọ́wọ́ òkè ṣalábòsí pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Má gbé mi ò ní àdúrà kankan tí fẹ́ ṣe fún ẹ o. Àdúrà tọ́gà ẹ ṣe fún ẹ, tọ́gà fi rántí ẹ yìí, òun náà ló máa bẹ́ẹ̀ lọ títí ayérayé. Ẹ jẹ́ kí gbogbo wa tún máa mú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Kódà wọ́n lè ní nǹkan tó tún ṣe kíní ọ̀gá mi, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí o, ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Tó o bá mú wá, kì í ṣe pé tiẹ̀ máa parẹ́, tiẹ̀ ò lè parẹ́, tọ̀gẹ́ ò dẹ̀ lè dínkù. Ọ̀rọ̀ ọ̀làjẹ̀ ní fún wọn tó o ṣe nǹkan náà tí nǹkan náà fi bọ́ sí. Wọ́n yẹ ní àwọn ìlú kan tó bá rí nǹkan tí ò dáa, má sọ yí pé kíní ẹ máa wo nǹkan tó sọ nípa ọ̀rọ̀ bàbá Sùwé lẹ́ẹ̀kan. Tó bá rí nǹkan tí ò dáa, bàbá Sùwé ó hètì àbòsí o. Bàbá Sùwé wàláhì ó hètì àbòsí. Ṣebí nǹkan tó fi ń Sáàdì káàkiri ni Ọlọ́run jẹ́ pé alábòsí ò ní lẹ́yìn. Gbogbo nǹkan tá a bá rí pé ò dáa, ẹ jẹ́ ká máa jìnnà sí i. Kódà tá a bá wò ó pé ọ̀gá mi, ọ̀gá mi, wàláhì Ọlọ́run á sì máa ṣàánú ìwọ tó yọ̀gẹ́ ẹ̀ kó nú àdánwò yẹn. Náà
حسن الخلق.
Ẹ jẹ́ ká níwà dáadáa síra wa. Bá a ṣe jọmọ fún Alhaji Muhammad Lukman yìí, ẹ jẹ́ ká máa ṣe dáadáa síra wa. Ẹ má ká máa wo àṣìṣe ara wa. Ẹ jẹ́ ká máa gbìyànjú. Ẹni tí ò ní, ẹ jẹ́ kó ní. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan, ó yá alájẹgbẹ́jẹ́ jọ wá. Kó máa wo yí pé àṣìṣe eléyìí pọ̀, má wo àṣìṣe ẹ̀. Nítorí tó bá wo àṣìṣe ẹ̀, wọ́n ní máa wá ṣe tiẹ̀ náà. Àṣìṣe tiẹ̀ tó dà ń wo ń ta yìí, ó pọ̀ ju tẹni tó ń wò lọ. Nígbà tó ń wo pàkọ́ ní ọ̀pọ̀, ó mọ̀ pé nìkan wò pàkọ́ tèmi náà. Báwo ló ṣe máa mójú kó òun náà ṣe lẹ́jọ́ gbọ́dọ̀ máa ṣe dáadáa síra yín. A gbọ́dọ̀ máa wo àṣìṣe ara wa náà.
الخوف من الله تعالى.
Ibi táwa fẹ́ dé yìí, ẹ jẹ́ kí gbogbo wa níbẹ̀rù Ọlọ́run o. Nínú eré tá à ń ṣe yìí, ẹ fi bẹ̀rù Ọlọ́run bá ṣe dáadáa. Ẹ jẹ́ kí bẹ̀rù Ọlọ́run bá pọ̀ ń bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ní Muhammad Lukman ló fi ń ṣe. Lọ́lọ́run fi sọ pé ọwọ́ àwọn ọ̀tọ́ ò ní tẹ̀. Wàláhì tàlá, tí èèyàn bá fi bẹ̀rù Ọlọ́run ṣe gbogbo nǹkan tó ń ṣe, yóò padà parẹ́ ni. Ó ní parẹ́ láéláé. Now,
الرجاء من الله تعالى.
Kéde ká máa bẹ̀rù, ẹ ká máa bẹ̀rù Ọlọ́run, ká máa bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run púpọ̀. Bàbá Sùwé bó ṣe wà yìí, olùbẹ̀rù Ọlọ́run ọba ni. Nínú nǹkan tó ṣe ní ìsìn tó gbogbo kékeré ní ẹ̀kọ́ ṣe gbogbo ìjà. Ọlọ́run àlùjọ náà ni bàbá Sùwé wà. Àlùjọ náà ni ẹ lọ síbi gbẹ̀yìn.
الرجاء في الله تعالى البكاء من خشية الله.
Wọ́n ní kẹ́ ẹ máa sunkún lójú ọ̀rọ̀ tọ́lọ́run.
البكاء من خشية الله.
Nínú nǹkan tí ẹ ti ṣe kọjá, nínú ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣe kọjá, ẹlòmíì ó ti ṣe kọjá, kò tẹ, ó sọ pé Ọlọ́run ò lè jẹun níyà. Máa gbìyànjú, ẹ máa sunkún lójú nínú ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣe kọjá síwájú Ọlọ́run náà.
حسن الظن بالله.
Ẹni máa dábàá dáadáa síra yín.
Àbá dáadáa tí Alhaji wa Nurudeen tó dá sí Yomi Fabiyi lọ sọ fún bí ẹ lé. Ṣé kí lọ sọ fún mi lé? Níjọ́ tí bá tó dé ọmọ òbí máa gbà, òun náà mọ̀ pé òun náà máa rí báyìí. Tí bàbá Sùwé bá mọ̀ pé máa rí báyìí ni a tún ṣe jù yẹn lọ. Kò mọ̀ pé Alhaji wa Lukman máa rí báyìí. Lọ sọ fún bí ẹ lé. Kí ni mo fẹ́ lọ sọ fún mi fún? Ẹ jẹ́ ká máa bí tó lọ. Òun ló wá rí báyìí o, ò ní parẹ́ lẹ́lẹ́. Náà. Ó wá pé eléyìí. Èyí tí ó kún bẹ́ẹ̀, òun náà ni pé aksami kọ́ni la ilaha illallah. Gbólóhùn yẹn náà ni wípé gbogbo wa ẹ jẹ́ ká máa sọ pé la ilaha illallah o. Àfi ṣe fídíò fún bàbá Sùwé nìyẹn o. La ilaha illallah. La ilaha illallah. Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́ rí. Wala ilaha illallah. Wala kún fáyẹ̀ fún Ọlọ́run. Àwọn àṣẹ Suratu Mulk. Àwọn àṣẹ Suratu Mulk. Òun láṣẹ nísìnyí. Fún Alhaj Nurudeen. Omidina ẹ̀sìn Nurudeen. Ìmọ́lẹ̀. Ṣẹ́ni pé kí ni ẹ wọlé? Kí ni Nuru? Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ẹ̀sìn. Ìmọ́lẹ̀ kan tó bá tún dé. Ẹ bá gbọ́dọ̀ ọba tóbi. Ìmọ́lẹ̀ gbogbo olórí ìtàgé afẹ́ ké Suratu Mọ́líkù fún wọn. Ṣé ká ké? Nítorí pé mi ò tí ì rẹ́ ẹ́ńbílòpù ńlá yẹn lẹ̀. Mo ṣe lẹ́yìn ní ìsìn ká tó gba iná ká tó gba ẹ́ńbílòpù ńlá. Ó yá, àbá lọ ká máa ṣe àdúrà fún wọn. Àmín. Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
آمين.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
آمين.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
آمين.
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
آمين.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو العزيز. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
Ẹ máa bá dání ọ̀pọ̀
إذا ألقوا فيها سمعوا لها شهيقا تكاد تميز كلما ألقي فيها فوج سألهم خزنتها
Ọlọ́ba adélẹ̀ fún wọn. Àti ìyá tó bí ọ̀gá yín. Ọlọ́mọṣàbà kẹ́ wọn. Àti ìyá tèmi náà àti bàbá mi, ọlọ́mọṣàbà kẹ́ wọn.
قالوا بلى قد جاءنا نذير.
Àti gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, ọlọ́mọṣàbà kẹ́ wọn.
من شيء كبير.
Wala ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
ونقل ما كنا في
Ọlọ́mọṣàwọlá bẹ́ẹ̀.
À ń tọrọ fún wọn báyìí.
فسوقا لأصحاب السعير. إن الذين
Alhaji wa Muhammad Lukman.
لهم مغفرة وأجر كبير.
Ọlọ́dẹ ní ọdún fún wa.
قولكم أو اجهروا به.
Wala ilaha illallah.
إنه عليم بذات الصدور.
Muhammadu Rasulullah Má jẹ́ kó máa padà sí abú.
ألا يعلم من خلق هو الذي
Má jẹ́ kó máa padà sí ìgbà. Má jẹ́ kọ́wọ́ ọ̀tá tẹ̀. Má jẹ́ kọ́wọ́ ọ̀tá tẹ̀. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé kó bá láṣeyọrí lórí ẹ̀. Wala ilaha illallah. Náà nísìnyí, Alhaji Muhammad Lukman Ìmọ́lẹ̀ ẹ̀ jẹ́nà ìlànà awéláwà ni ẹ. Ẹ bá ń gbọ́ lọ́wọ́ bá tóbi. Awéláwà ní January, ẹ má wọrí. Ìnáwó kan wà ní January, ìnáwó méjì wà ní January. Ìnáwó méjì wà ní January. Ẹ araba ẹ lọ́wọ́ ní náà n máa pé ó yà àwọn ọmọ.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.